Àyìnlá súnre o, ọmọ Omídínà súnre o, súnre o, súnre ibikíbi tó bá wà súnre o.
Gbogbo àwa TAMPAN jákèjádò ilẹ̀ Nàìjíríà làwa ṣe lédè lẹ́yìn rẹ̀, Bàbá Sùwé.
Ọjọ́ kì í pẹ́, ó ti yá apọ́dún kan náà nìyẹn tí àgbà òṣèré Babátúndé Omídínà tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Bàbá Sùwé dágbére fáyé.
Ó dẹ̀ jẹ́ èèyàn gidi sí mi torí pé a máa kó wá sí Kòòdú yìí, òun ló jẹ́ kémi kó wá Kòòdú torí ọmọ Bàrígà lèmi.
Bàbá Sùwé dágbére fáyé ní ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2021 lẹ́yìn àìsàn ráńpẹ́. Àìsàn náà tí wọ́n ti ń bá fà á lẹ́yìn rògbòdìyàn eléyìí tí ó ṣẹlẹ̀ sí wọn pẹ̀lú NDLEA. Ní ààyè kan, àwọn òṣèré àtàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn dìde fún ìrànlọ́wọ́ wọn eléyìí tí ó mú kí wọ́n gbé Bàbá Sùwé lọ sí òkè òkun fún ìtọ́jú tí ara wọn tó sì ń mókun díẹ̀díẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn láwọn sáà kan nígbà tí wọ́n padà sílé, àìsàn ọ̀hún tún kì wọ́n tí wọ́n sì ń ṣe ìtọ́jú ẹ̀ títí tí wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé ọlọ́jọ́ pàpà dé.
Kọ́lọ́run kó má ṣe kú wọn ní àkúfà nínú ẹgbẹ́, kó má ṣe lákúfà nínú ẹbí, kó má ṣe lákúfà nínú àwọn lórí àwọn ọmọ wọn, kọ́lọ́run dá àwọn ọmọ sí fún wọn.
Tẹ́ ò bá gbàgbé, lọ́dún ọ̀hún ni ọ̀kan lára àwọn ọmọ wọn eléyìí tí wọ́n mí ẹ̀mí ìkẹyìn lójú rẹ̀ fi fídíò kan síta tó sì sọ̀rọ̀ pẹ̀lú ìtara pẹ̀lú bí ọ̀rọ̀ ọ̀hún ṣe dùn ún lọ́kàn lásìkò yẹn, eléyìí tí àwọn ènìyàn àti àwọn àgbààgbà pàpà sọ wípé kò yẹ kí ó ṣe bẹ́ẹ̀, eléyìí tí ó sì mú un túbá lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀.
Mọ̀mísí mi wọlé, mọ́ ìbá pè mí pé, "Ah, ṣé o mọ̀ pé mo wà nílé ni?" Mo ní ẹ má bínú, mi mọ̀, mo ṣe kúrò lọ́dọ̀ daddy sí náà ni mo sáré ní sáré wá fọ bàtà tí mo lọ gym kí n sá ni. Wọ́n ní bàbá ẹ̀ ti dákẹ́. Kí ló máa jáde lẹ́nu mi? Mo ní àá, ṣé ẹ̀ ń whine mi ni? Báwọn bàbá lẹ máa ní bàbá mi kú. Wọ́n ní ṣáwọn bá mi ṣeré irú ẹ̀ rí. Mo ṣe gbéra ni, mo ṣe lọ́nà yàrá daddy. Mo di ọwọ́ wọn mú. Ah, bọ́ẹ̀ ti tutù. Mo wo bàbá mi lójú báyìí ni mi lè sọ ẹkún ló kọ́kọ́ jáde lójú mi. Ó dùn mí. Àmọ́ kò sí nǹkan tí mo lè ṣe sí i. Ọlọ́run ló fún wa. Ọlọ́run dẹ̀ ti gbà.
Bàbá Sùwé jẹ́ aláwàdà kan eléyìí tí àwọn olólùfẹ́ wọn fẹ́ràn nínú eré sinimá kákàkiri, tí wọ́n sì ti kópa nínú àwọn sinimá eléyìí tó ti làmì tó ti làpá nílẹ̀ yìí.
Wọ́n ti gbàgbé ni pé ìdúró gbà kòkò báyìí ní ìdúró gba dẹ.
Ìdúró gbà kòkò ní ìdúró gbà dé, wèrè ni wèrè ni ọ́.
What is kòkò and what is idẹ?
Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan máa ń sọ wípé ìṣọwọ́ṣe àwàdà wọn kò pójú òṣùwọ̀n tó, ṣùgbọ́n lẹ́yìn ikú wọn, gbogbo iṣẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n ti ṣeré, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n ti dáṣà, tí wọ́n ti gbèdè, ọ̀pọ̀lọpọ̀ bí àwọn tí wọ́n ti dẹ́rìn pààyàn, òun náà ni ó ń búyọ kákàkiri tí àwọn èèyàn sì ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ̀ẹ̀kan nírú èèyàn báyìí máa ń wáyé nígbà míì láàárín 100 ọdún.
Kí lè lókun àtagbára tí fi sunkún dáadáa.
Tọ̀, ó di gbére náà nù, kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún ẹni rè, kí Ọlọ́run kó sì jẹ́ kí ọjọ́ kí ó jìnnà síra wọn.
Orúkọ mi gangan nísìn òun ni King Babátúndé Omídínà Bàbá Sùwé, ọmọ ìṣẹ́ta kókó oníparí ẹ̀sìn.
Omi ò ṣeé ta ní kókó, onípáàrí ẹṣin, ìdìkudì ọkọ̀ àpótí ajé, ó jábọ́ kò fọ́ ọmọ làbánsìn, àdìmẹ́rù Bàbá Sùwé ọkọ̀ ọmọládùn kẹ̀ǹkẹ̀lẹ̀wù.
Ní mo gba gbogbo owó lọ́wọ́ ọjọ́ bẹ́ẹ̀.
Ọjọ́ bẹ́ẹ̀.
Ká tí mo kàn mọ̀ tí mo lè tọ́ ń pa ọ̀rọ̀ yìí ni pé mo kọ́kọ́ gba 50,000 lọ́wọ́ rẹ̀, mo sì ná jẹ. Mo tún gba 20,000 lọ́wọ́ rẹ̀, mo fi ṣàánú.
Ó tún dọ́jọ́ míì, ọjọ́ òre, Ó dìgbà náà, ẹ máa sinmi láyà olùgbàlà yín.
Bàbá Sùwé súnre o, Àyìnlá súnre o, ọmọ mi dínà súnre o, súnre o, súnre ibikíbi tó bá wà súnre o.
Gbogbo àwa TAMPAN jákèjádò ilẹ̀ Nàìjíríà làwa ṣe lédè lẹ́yìn rẹ̀, Bàbá Sùwé.
Tó yẹ pé nígbà yẹn, nígbà tá a máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kò tí ì sí nǹkan kan rárá nígbà tá a máa bẹ̀rẹ̀, torí bàbá Mèrò ní ìyá bàbá Sùwé rí ní ọdún náà lọ́hùn tó bá wá sádùúgbò pé ó dẹ̀ wùn kóun náà dá eré sílẹ̀. So ìgbà tá a dẹ̀ ti ń fẹ́ra wa láti gbà yẹn, ó jẹ́ kó easy fún mi láti wọ ibẹ̀. Ojú dẹ̀ rí díẹ̀ náà nígbà tí a máa bẹ̀rẹ̀ yẹn, à ń gbére káàkiri ni ká tó ráyè sí television house, ráyè káàkiri. Ṣùgbọ́n gbogbo most people tí ó bá wa join nígbà yẹn, orúkọ tí bàbá Sùwé fún wọn lọ́yìn ń jẹ́ dìsìn. Adúpẹ́ privilege yẹn, torí èmi gan Ayọ̀ lórúkọ mi kí bàbá Sùwé tó máa pè mí ní Sùwé. So ó dẹ̀ mọ́ mi lórí, mi dẹ̀ misbehave, mi borúkọ náà jẹ́. Ọ̀pẹ̀bẹ́ náà bàbá Sùwé ló fún, bàbá Àṣàjẹ náà bàbá Sùwé ló fún, Ìdíjẹ́ bàbá Sùwé ló fún. So gbogbo orúkọ yẹn là ń jẹ́. Láróńdó tó di olóògbé, bàbá Sùwé ló fún Láróńdó, kódà tún ná ọmọ pẹ́ẹ́nú nígbà yẹn. So gbogbo orúkọ náà tó fún wa, òun ni olúkálukú yìí ń jẹ́ dìsìn. So ó ṣe nǹkan rere sílẹ̀ fún wa lórúkọ Jésù. Iwájú àtẹ̀yìn tó kọjú sí kó má ṣe bàjẹ́ lágbára kọ́lọ́run dúró ti gbogbo wa. Òkú yìí kó má jẹ́ òkú àkúfà láàrin àwọn onítíátà, láàrin àwọn ìdílé ìyẹ́, ìdílé bàbẹ́, láàrin àwọn ọ̀rẹ́ ládùúgbò, ẹbí, ará. Kọ́lọ́run bá wa foríjì, kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Ikú bàbá Sùwé, ikú bàbá Sùwé, ikú bàbá Sùwé, ikú bàbá Sùwé, mi mọ̀, ṣùgbọ́n kọ́lọ́n bá túbọ̀ àforíjì, kó tẹ̀ sáfẹ́fẹ́ rere, kó pa gbogbo àṣìṣe ẹ̀ rẹ́ lórúkọ Jésù. Gbogbo orúkọ tó ní kálukú wá ń jẹ́ ní true bàbá Sùwé, lórúkọ Jésù, kórúkọ náà kó má ṣe parẹ́ má wà náà láyé mára. Gbogbo ibi tí bàbá Sùwé náà tó ti ṣiṣẹ́ sí, tó ti ṣe sí, kó má ṣe bàjẹ́ fún wọn lórúkọ Jésù. Torí pé kí ni, ah, bàbá Sùwé òun náà ó gbìyànjú, ó gbìyànjú, ṣùgbọ́n a fẹ́ Ọlọ́run fẹ́ jù wá lọ. Ó dé bus stop tiẹ̀ ló dúró yẹn. Kí gbogbo àwa tó kù láyè, ẹ jẹ́ ká ṣe rere, ká dẹ̀ mọ ohun tá à ń ṣe. Ojú òde ní tiwa lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kúkú òjijì, àní ṣánkú lórúkọ Jésù. Ikú bàbá Sùwé kò ní dákúfà o, kò ní dákúfà o láàrin àwọn onítíátà, láàrin ọmọ ìyá, ọmọ ẹbí, gbogbo wa. Mi mọ ohun títẹ̀ tún lè sọ mọ́. Kọ́lọ́n bá wa tẹ sáfẹ́fẹ́ rere, kọ́lọ́n foríjì Mọ́ládùn náà, kọ́lọ́n foríjì. Àwọn méjèèjì ti jẹ́ pé Ọlọ́run báyìí. Àwọn ọmọ táwọn méjèèjì wá fi sílẹ̀ tán dolóògbé báyìí, kọ́lọ́n wà pẹ̀lú wọn, káwọn ọmọ náà ṣoríire, gbogbo wọn pátápátá nìkan ṣoríire, kán láyọ̀, kán lálùbáríkà. Ayé tí ìyá wọn àti bàbá wọn ò dúró jẹ, káwọn ọmọ ìkan dúró jẹ. Àwa náà ká wá gùn lẹ́mìí fún wọn, ká jẹ wọn mọ́. Bàbá Sùwé súnre o, Àyìnlá súnre o, ọmọ mi dínà súnre o, súnre o, súnre ibikíbi tó bá wà súnre o. Ọ̀run kò dẹlẹ̀ fún ẹ, oṣù lé aya olúwa rẹ o. Àfẹ́ ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ o. Kò sí ta lè ṣe sí o. Bàbá Sùwé, gbogbo iṣẹ́ tó ti ṣe sílẹ̀ kò ní parun o, kò ní parun lórúkọ Jésù. Gbogbo àwọn orúkọ tó fún oníkálukú tó ní kálukú ń jẹ́ tèmi, wọn ò ní kábàámọ̀ páwọn ṣe jẹ lórúkọ Jésù. Torí mi regret pé mo ṣe ń jẹ́ Sùwé. Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ibi tèmi náà bá ń dé báyìí, kò sí ni oríyìn ló máa ń jẹ́ fún mi. Tó bá ń pè mí Sùwé mi, àgàkọ́ tó wá máa pe Sùwé mi lọ́sàn-án, èmi náà máa dá wọn lóhùn pé bàbá mi lóru, bàbá mi lóru ló ti lọ yìí o, ó ti lọ. Kọ́lọ́run rálá lọ́wọ́ sí wa o, kójú má ṣe tì mí. Torí ẹrù tó fi sílẹ̀ báyìí sìn, èmi nìkan ni mo ní ilé ní mo jẹ́ ìyàwó tó yìí dúró. Tó èmi nìkan ni mo lè ní mo jẹ́ ìyàwó tó yìí dúró lóòjọ́ tán lẹ́yìn mi. Àìmọye èèyàn bímọ fún lẹ́yìn mi, ṣùgbọ́n èmi nìyàwó àkọ́kọ́, èmi nìyàwó àkọ́kọ́ tó mọ, torí mo mọ̀ gbàtà ayé ta ti ń bára wa bọ̀ láti 1970s lèmi àti bàbá Sùwé ti wà pọ̀. So òun ni ó tiẹ̀ ti pẹ́ gan. Tàbá rí gbogbo àwọn ẹ̀tẹ̀ bá gbọ́ pọ́n náà bímọ fún lẹ́yìn mi ni. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Torí gbogbo ìgbà yẹn mò ń lọ sí school lọ́wọ́ ni. Ìgbà tó dẹ̀ ń kí gbogbo wọn mọ́lẹ̀, tó dẹ̀ ń fún wọn lóyún bẹ̀t kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kò sọ ọmọ kankan tí mo bínú sí nínú wọn. Bí ní àjò ẹ̀dá bá ṣe rí lèèyàn ṣe máa gbà. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ náà, kọ́lọ́run wá wò wọ́n fún mi, kó dá wọn sí. Ọmọ tí Nurudeen, ọmọ mo dúpẹ́ tó bí sílẹ̀ fún mi báyìí, gbogbo wọn àtọmọ ni àtọmọ ọmọ ni, kọ́lọ́run dẹ̀ ń gùn lẹ́mìí fún wọn, kí n wà pẹ̀lú wọn, káwọn náà dẹ̀ ṣoríire, kójú má ṣe tì mí. Ayé tí bàbá wọn tí ò jẹ àti Mọ́ládùn náà tí ò jẹ́ kí n ṣe bí tọgbẹ̀ wọn o, ibi ire, ibi ògo tó yẹ kán dé, wọ́n á débẹ̀ lórúkọ Jésù. Èmi náà dẹ̀ jẹ́ wọn, mo máa fọwọ́ pa, máa fèrè jóbi. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin iléeṣẹ́ yìí pátápátá, iléeṣẹ́ yìí ò ní jóná o, ọ̀nà yín ò ní dàrú o.
Èmi ni mo senior mother in Stella Adékọ̀yà, àbúrò Bàbá Sùwé Omídínà. Èmi àti ẹ̀ á close mọ́ra wa gan. Inú bàbá, ikú Bàbá Sùwé dùn mí púpọ̀ púpọ̀, torí èmi Ìyábọ̀ yìí, mi ń fi ilé Bàbá Sùwé yìí lẹ̀ ń bí báyìí. Even nínú ilé Bàbá Sùwé mi báyìí, mo ní yàrá tí mo ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tí mò ń gbé pẹ̀lú ẹ̀. Iwájú tó dojúkọ kó má bàjẹ́, ẹ̀rùn tí ó fi sílẹ̀ náà kó má dàrú, kọ́lọ́run kó bá wa gbé sáfẹ́fẹ́ rere. Ikú náà, kọ́lọ́run má ṣe ní àkúfà láàrin gbogbo àwọn ẹbí Omídínà.
Orúkọ tèmi ni Ọ̀túnba Wòfẹ́ Afọláyan. Mo jẹ́ ọ̀rẹ́ fún Babátúndé Omídínà. Àtúnjọ wà ní club kan náà ni. Ó dẹ̀ jẹ́ èèyàn gidi sí mi, torí pé a máa kó wá sí Kòòdú yìí, òun ló jẹ́ kémi kó wá Kòòdú, torí ọmọ Bàrígà lèmi. Òun ló kó wa gbogbo àṣàṣà eléré tá a wà ń Kòòdú yìí. Ọ̀lẹ́ la fi ń débí, tí wa náà fi ń ralẹ̀, tá a fi ń ṣoríire ń bẹ̀. Ó jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́ gan-an, àmọ́ kí Ọlọ́run bá mi fọ̀run kẹ́, gbogbo tó fi sílẹ̀ kó má bàjẹ́.
Orúkọ mi ni Yèyé Ààrẹ Oyèwùmí Olúfúnláyọ̀ Èsúsú. Mo jẹ́ gómìnà ẹgbẹ́ tíátà TAMPAN ní ìlú Èkó. Wíwá wa síbí yìí, a wá dárò pẹ̀lú ẹni re tó lọ sinmi, torí pé mo mọ̀ wípé Bàbá Sùwé ò báyé jẹ́ tó fi lọ, kò sì balẹ̀ jẹ́ tó fi lọ. Ọ̀tọ̀ làwọn tó ń balẹ̀ jẹ́ tán ń balẹ̀ jẹ́. Mo gbàgbọ́ nínú ọkàn mi wípé Bàbá Sùwé ó sùn, ó lọ sinmi ni. Bàbá Sùwé jẹ́ ẹnìkan pàtàkì tí kò sẹ́ni tó lè fọwọ́ rọ́ sẹ́yìn. He's a man of dignity, a man of substance. You can hardly ignore Baba Suwe in all ramification. Baba Suwe jẹ́ ọlọ́yàyà àti adẹ́rìn-pòṣónú. Wọ́n máa ń sọ wípé adẹ́rìn-pòṣónú, Baba Suwe jẹ́ ìkan nínú wọn. Ó dẹ̀ ti wá lọ ní, ó sùn ní, kò kú, nítorí wípé ọ̀rọ̀ Bàbá Sùwé, ìtàn Bàbá Sùwé, àkàyè Bàbá Sùwé kò lè tán láéláé. Títí dé ìran ìran la máa máa rántí ìdílé àti ẹni tí Bàbá Sùwé jẹ́. Látàárọ̀ èèyàn ń wá wọn lọ ni, ó fi hàn irú ẹni tí ó jẹ́. Àdúrà tèmi ni wípé kí Ọlọ́run kó tẹ́ Bàbá Sùwé sáfẹ́fẹ́ rere, kí Ọlọ́run kó mẹ́rùpẹ̀ burúkú kúrò lójú ẹ̀, iwájú tó fi sílẹ̀ kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Àwọn ẹbí náà, kọ́lọ́run kó bá mi dúró tì wọ́n. Àwọn ọmọ ibi tí Bàbá Sùwé ò lè ṣiṣẹ́ dé, kọ́lọ́run kó jọ kíràwọ̀ wọn kó má wọ̀ ọ̀kùn, kán tún ṣe ju ti bàbá wọn lọ. Àwọn ìyàwó wọn, Ọlọ́run ló ń tu àwọn opó nínú, kẹ́lẹ́dàá kó jọ kó bá wa tù wọ́n nínú. Gbogbo àwa TAMPAN jákèjádò ilẹ̀ Nàìjíríà làwa ṣe lédè lẹ́yìn rẹ̀ Bàbá Sùwé. Gbogbo Èkó lápapọ̀ ní TAMPAN tí ò tiẹ̀ ṣe TAMPAN gan la ṣe lédè lẹ́yìn rẹ̀ Bàbá Sùwé. Sunre o, sunre o, sunre o.
Orúkọ mi ni Alhaja Adékúnlé Ìdẹ̀ra. Mo wà lára àwọn èèyàn tó jẹ́ èèyàn pàtàkì sí Bàbá Sùwé. Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ wọn, Mr. Nurudeen Babátúndé Omídínà, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ wọn, kó bá wa pàṣìṣe wọn rẹ́. Gbogbo àṣìṣe àmọ̀ṣe wọn, kọ́lọ́run kó bá wa parẹ́, kọ́lọ́run foríjì wọn. Gbogbo àyè tó ń dín nínú ẹgbẹ́ TAMPAN, kọ́lọ́run kó bá wa dí, kọ́lọ́run kó má ṣe kú wọn ní àkúfà nínú ẹgbẹ́, kó má ṣe lákúfà nínú ẹbí, kó má ṣe lákúfà nínú àwọn lórí àwọn ọmọ wọn, kọ́lọ́run dá àwọn ọmọ sí fún wọn. Gbogbo àyè tó máa ń dín nínú ẹbí láàrin àwọn ọmọ, kọ́lọ́run kó dí fún wọn. Ìyàwó wọn náà, Mọ́ládùn, kọ́lọ́run kó bá mi foríjì, kó bá mi fọ̀run kẹ́, kó bá mi pàṣìṣe ẹ̀ rẹ́, kó dá àwọn ọmọ ẹ̀ sí, kó ṣàwọn ọmọ ẹ̀ lólú ọmọ. Gbogbo ọmọ tí Bàbá Sùwé fi sílẹ̀ àti Ṣọlá tó wà l'Amẹ́ríkà náà, kọ́lọ́run kó bá wa ṣọdé láyọ̀ àtàláfíà, kọ́lọ́run ọba láàánú kó má ṣe kú Bàbá Sùwé lákòófà Láàrin ẹnì kankan wa, kọ́lọ́run kó bá wa foríjì wọ́n. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Alhaja Adékúnlé Ìdẹ̀ra, Tampan Success. Kọ́lọ́run kó
Làwọn ò máa kọ́. Hallelujah.
Ìgbà tó lọ́run dé, kò sí nǹkan tá a fẹ́ ṣe. A máa gbà fún wọn, a máa gbà fún Ọlọ́run náà, torí ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ la padà sí. Ìgbà tí mo gbọ́ lánàá, ó dùn mí gan, because èmi ò kí ń like máa lọ sí pé bóyá àwọn artist wọ́n ṣe kí wọ́n máa lọ, because ẹ wò Ìyábọ̀ kò ní ìsò tí ń sì kò sẹ́ni tó rí tó bá kú ní ìsìn, gbogbo a máa sọ pé à ń lọ síbẹ̀. Ó máa ń sọ dùn mí gan. Bẹ́ẹ̀ tí Bàbá Sùwé, mo rí pé everybody try, kò sẹ́ni tí ò try, but ọ̀dọ̀ ẹ mọ̀, Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà. In fact, ó dùn mí gan gan sí tí mo fi débi báyìí, ó kàn ń dùn mí, ó ń bọ̀ mí gan. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa dáhùn sí, Ọlọ́run á dẹ̀ bu gbogbo orúkọ lójú wọn.
Orúkọ mi ni Ọlátúndé Mahmood. Ọ̀rànmíyàn ni gbogbo àgbáyé ń pè mí. Olóògbé Babátúndé Omídínà, ọ̀rẹ́ la jìjọ jẹ́. Bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe wípé bóyá a jọ ń gbé lọ títí, a jọ wà ní ìgboro erékùṣù Èkó ni ní Lagos Island. A jọ ń ṣe pọ̀ fúngbà tó ti pẹ́. Túndé Omídínà ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú iṣẹ́ eré orí ìtàgé yìí àti sinimá. Èèyàn tí gbogbo wa ò gbọ́dọ̀ má fún lọ́wọ́ tiẹ̀ nítorí pé Ọlọ́run fún ní ẹ̀bùn tó pọ̀ nínú iṣẹ́ yẹn. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ nípa Túndé Omídínà? Bí mo ṣe ń rántí, ọkàn mi ń bàjẹ́ torí Túndé Omídínà ò bá mi ṣiṣẹ́ papọ̀ rárá. Á bá mi ṣe tó bíi fíìmù oríṣi mẹ́rin: Ìlérí, Ìbínú, ní àwọn àkọlé oríṣiríṣi tá a jọ ṣe pọ̀, Kí ni kí n ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó bà gbogbo wa lọ́kàn jẹ́ torí a lérò wípé ó lè lọ lásìkò yìí, torí ìgbàgbọ́ tèmi ni pé béèyàn bá tiẹ̀ ń ṣàárẹ̀, ó bá di ọjọ́ kan, Ọlọ́run á fún lálàáfíà. Àwa kan ò sùn, a ò wo, gbogbo ìgbà la fi ń ṣàdúrà lóru lóru pé kọ́lọ́run bá wa fún ní àlàáfíà, nítorí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yìí ní pẹ̀lú wa, pẹ̀lú àwọn ìtàn kan tá a ti kọ sílẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé àjọ fẹ́ ṣe pọ̀, tóun náà sì gbọ́ sí i. Ṣùgbọ́n bó ṣe wá ṣẹlẹ̀ yìí, ẹ̀dùn ọkàn ló jẹ́, pàápàá fún èmi fúnra lára mi. Kí Ọlọ́run jọ kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. A ò lè rí èèyàn bíi tiẹ̀ mọ́. Nígbà tá a jíjọ wà ní àsìkò Ògúnìdé, a máa ń ṣe mítìnì ní Alákòrò lẹ́kọ̀ọ́, tí Omítòògùn jẹ́ alága, tí Bàbá Sùwé jẹ́ igbákejì alága nígbà yẹn. Ara àwọn olóyè òun náà ni èmi náà wà, tí Fatai Alabi Adékànbí tóun jẹ́ akápò wa, tèmi jẹ́ ẹni tó ń dá sẹ̀ríà fún ẹgbẹ́ tí ẹnikẹ́ni bá tàsé àgẹ̀rẹ̀ nínú ẹgbẹ́ wa nígbà yẹn, tí Uba Tògúndé dẹ̀ jẹ́ olórí gbogbo wa. A jọ ṣàṣepọ̀ tó pọ̀, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí kò wù wá. Ó yé Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. Kọ́lọ́run jọ kó bá wa dúró ti àwọn ẹbí àtará àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀. Kọ́lọ́run bá wa dúró tì wọ́n. Bákan náà, kọ́lọ́run dúró ti gbogbo àwa òṣèré lápapọ̀, kó má jẹ́ kí a rírú ẹ̀ mọ́, kọ́pọ̀lọpọ̀ ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jìnnà síra wọn.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.